Ọlọ́run bá wa kẹ́ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run bá wa gẹ́ Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Àwọn ilé rẹ̀, àwọn ìyàwó ẹ̀, àwọn ọmọ ẹ̀, àwọn sàhábà, àwọn almuhajiruna, àwọn Ansar, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì.
Amina.
Àṣìrẹ́nu sọ pé sallallahu alayhi wa sallam.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa àlùfáà àgbà tí wọ́n sùn l'Abẹ́òkúta, Sheikh Tajul Adabi.
Rahimahullahu ta'ala.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa Alhaji àgbà Màsìngbà.
Rahimahullahu ta'ala.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa oníwàásí àgbáyé.
Rahimahullahu ta'ala.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá wa Lágége.
Rahimahullahu ta'ala.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ bàbá Lágbàjì.
Rahimahullahu ta'ala.
Ọlọ́run wá wọlé gbogbo àwọn tá a kà á lẹ̀ yìí, ìlú ẹyẹ ń kọrin yìí, àwọn àáfàá pọ̀.
Allah.
Àwọn tẹ́ ẹ mọ̀ lẹ́mọ̀, àwọn tẹ́ ẹ mọ̀ ẹ mọ̀ wọ́n. Ǹjẹ́ Ọlọ́run ti lẹ́yìn ń kọrin, ọmọ ajẹ́ yẹn ń kọrin, àwọn kan náà ń darí ẹ̀ ńjọ́ náà lọ́hùn tí ò sílé kankan àfa wọn. Tẹ́ ẹ wá lè mọ̀ wọ́n. Gbogbo orú wọn báwọn, Ọlọ́run bá kẹ́ wọn.
Amina.
Mo kí bàbá wa Òòlù.
Sheikh, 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 wallahu ya'asimuka minan nas, la takhafu darakan wala takhsha, wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Bàbá wa Òòlù, mo kí yín púpọ̀. Ọlọ́run tó fa àlùbáríkà sílùú yìí fún yín báyìí, ẹ má fọpẹ́ lẹ̀ o.
Allah.
Ọlọ́run fa àlùbáríkà sílùú ẹ̀yẹ ń kọrin yìí púpọ̀.
Alhamdulillah.
Ẹ̀yin lẹ́dẹ́ ní gbogbo ẹ̀ ń dùn dáadáa. Ẹ̀yin lẹ́dẹ́ ó kọ tá a bá lu yìí, ẹ̀yin lẹ́dẹ́ lẹ́ yí padà pé àà èyí tí mo fẹ́ kọ́ máa jẹ́ nì. Bàbá wa ń lù ọlọ́mọdé ẹ̀rá rè.
Amina.
Kò sẹ́ni tó ju àdúrà lọ, kò sólúwẹ̀ kọ́dọ̀ ọba àlù. Anabi gan ọ̀tá yọ àdúrà, kò ju àdúrà lọ.
Sallallahu alayhi wa sallam.
Anabi náà ní wọ́n ọlọ́mọdé ara padà sí ibú. Àṣekọ̀sẹ́ tó ju àdúrà lọ. Bàbá wo ń lù gbogbo yòówù tọ́lọ́run ṣe fún yín, Ọlọ́run má fẹ́ kún pamọ́ sí láàrin.
Amina.
Mọ́tàtọ̀dọ̀ wọn òun mọ bọ́ sọ́dọ̀ bàbá wa ìmáàmù àgbà fún gbogbo erigun mẹ́rẹ̀ẹ̀rin ìlú ẹ̀yẹ ńkọrin.
Hadama Allahu hayatahu.
Ọlọ́run jẹ́ àárí yín pẹ́.
Amina.
Ọlọ́run jẹ́ àtúrí yín pẹ́.
Amina.
Gbogbo tó dáa ní ti jáde látara bàbá wa ìmáàmù àgbà.
Alhamdulillah.
Nínú wọn náà lọ̀rẹ́ mi Amadu, wọ́n wá pọ̀ báwọn bàbá tẹ́ẹ̀fì náà tẹ́bí owó, ọlọ́mọdé wọn béèrè aṣọ tí wọ́n sin ọ̀kankan nínú wọn lọ́wọ́ yín.
Allahumma amin.
Ẹ sàmí fún bàbá.
Amina.
Gbogbo àwọn bàbá wa Mágàjí Dáúdù pátápátá níjòkó yìí, ní tí mo tọrọ báwọn àti mo kọ́kọ́ ṣàdúrà fún ni mo tọrọ ẹ̀ fún yín. Bẹ́ẹ̀ náà ń bá wọ̀nyí ní tí ọ̀pá yín lẹ́kùn ẹ̀ ní kàn bẹ́ẹ̀.
Amina.
Mo kí àwọn afáà, mo kí àwọn jàǹkànjàǹkàn tí ń bẹ lórí ìjòkó. Bàbá wa ìmáàmù ní ẹyẹ ń kọrin. Mo kí àwọn ọmọ ìyá wa ọ̀dọ́, gbogbo yín ni mo kí. Mo kí ẹ̀yin ìyá wa obìnrin, gbogbo ọmọ tẹ́yìn náà bá bí mọ́sẹ̀ wọn ní gíláàsì ìbànújẹ́ fún yín.
Allahumma amin.
Bẹ́ẹ̀ ọba kéwù wọn ní ẹlẹ́ ọlọ́rin, bàbá bẹ́ẹ̀ kéwù tí ó níyì tọ́ gbọ́ Ọlọ́run yé wọn ní ẹ̀kọ́ rí Ìlọrin. Bẹ́ẹ̀ bá sì dé lu kan tẹ́ ẹ bá wọn bẹ̀rẹ̀ gẹ̀dẹ̀ kí wọ́n á ń ṣe wọn ní kéwù ní Ẹ béèrè ẹni ẹ kọ́kọ́ dákẹ́ òun lẹ́ ń bẹ̀ ni ẹ rí i pé Ìlọrin ló ti wá ké.
Allah.
Ó lè pé ilé gbágbá lòun gbé ńjọ́ náà, ilé káàtìbí ní táwọn gbé ńjọ́ náà, ilé àfáǹtì ẹ̀gbá ilé àwọn ńjọ́ náà, ilé àfọ̀kúta gidi làwọn ń gbé ńjọ́ náà. Ẹ rí wọn mọ̀ wá sírò ẹ̀ bẹ́ẹ̀. Ìlọrin lọ́lọ́run ṣe bẹ́ẹ̀, àmọ́ bẹ́ẹ̀ yẹn bá lóṣèlú kọ́kọ́ rí sílé àwọn Sàràkí. Mo fẹ́ sòṣèlú yà á máa lọ́dọ̀ àwọn Bùkọ́lá ṣé lídà. Àwọn wọn ní báàbù eléyìí ń. Àwọn báàbù mo fẹ́ sòṣèlú ọkọ̀jú sílé Sàràkí. Àmọ́ n ò ní lọlé Sàràkí, kò sí tọ́kàn mi, ó ti fẹ́ sòṣèlú. Ó lè wọlé. Èyí tọ́lọ́run bá sì ní ó wọlé bẹ́ẹ̀, ọ̀tẹ̀ ló bá dé.
Allah.
Ọ̀tẹ̀ ló bá dé. Bọ́lọ́hún ti ṣe lọ́rin nu. Ebi ẹ̀ wá ní bẹ́ẹ̀ ti sọ̀rọ̀ lọ́rin. Abẹ́fẹ́ sọ̀rọ̀ òṣèlú. Tẹ́jú lé Sàràkí sẹ́yìn, kò ṣeé jù sí òun náà lẹ́kọ̀ọ́kọ́ dákọ̀.
Allah.
Bẹ́ẹ̀ bá fi tẹ̀gàn kún lókù. Àwọn tá a wá kalẹ̀ yọ̀ wá nílé kankan máa kà pé ilé wọn ní 30, ilé bàbá Sàràkí ní 40. Ilé kan tó ní Ìlọrin wọn náà ní ilé tẹ̀ ń wò.
Allah.
Ó sì lẹ́yọ̀ kan péré lẹ́kọ̀ọ́. Ó parí. Gbogbo ntọ́lọ̀ fún bàbá Sàràkí, àánú ló fi ṣe. Ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ ìyá mi yìí náà ni. Gbogbo ojúlé kọ̀ọ̀kan, ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀yin ọmọ ìyá mi. Bẹ́ẹ̀ bá ṣírò 300 Aláàjì nílọrin, ẹ̀ sì sí 200 tó yẹ kó Sàràkí lọ́rán wọn.
Allah.
Gbogbo nǹkan ní máa ní ìpìlẹ̀, gbogbo nǹkan ní ọmọ ní ìtàn. Bàbá ìmọ̀mọ́ àgbà fún gbogbo ìlú ẹyẹ ń kọrin. Ìtàn tí ń kọ tiyín náà kalẹ̀ ẹ̀rí pẹ̀lú ọlá yín, pẹ̀lú ipò yín, pẹ̀lú àfa àgbà ní gbogbo ẹyẹ ń kọrin. Ńlẹ̀ jókòó tì wá lábẹ́ tẹ́ǹtì yìí. Wọ́n ń kọ́ kalẹ̀ báwọn. Ìwọ́n tó ọba sì sí èrè, wọ́n ń kọ tiẹ̀ náà kalẹ̀. Ẹ̀yin kan tó lọ́n ń bùn lóògùn. Tẹ́yìn náà tún máa wá kíra yín pé n tí ń bá sàtì ọ̀jẹ́ Ọlọ́run ọ̀dà ni nǹkan ní í sí ọ́. Sórí ti kú sá. Gbogbo àwọn bàbá tànátà ń sà tẹ̀tẹ̀ fi ṣe dáadáa, ikú palẹ̀ wọn mọ́ká tó wá pẹ̀yìn tẹ̀ ń sa tòní tó yẹ pé nǹkan kí nǹkan lẹ̀ ń sà. Afáwọn ará yìí dùn, ọlọ́njẹ́ á rí yín pẹ́ púpọ̀.
Àmín.
Èmi ti tún rìn, mo tún rìn lónìí, mo dẹ́ yẹn ń kọrin. Mo wá rà àfa tó fẹ́ràn àfa.
Allah.
Ẹyẹ ń kọrin mo ti rí o. Àfa ni ọkùnrin yìí bá.
Allah.
Ó tún wá fẹ́ràn èmi àfa. Ń tún wá ń púrúfù ìfẹ́ òun ń fi hàn. Ẹlòmíràn fẹ́ràn èèyàn elórí ibú ni.
يا طالب المال دون العلم ما الشان.
Ajé tún máa wí.
العلم أفضل ما يحوي إنسان. ومن هوى المجد دون العلم آخره.
Ajé tún máa wí.
هم وغم وتسليل وخسران.
Ń bọ̀ kí la.
هم وغم وتذليل وخسران.
Kí la kà àwọn obìnrin gbogbo ní tẹ̀wé yẹ ọ̀kan àwọn ń jẹ̀rẹ̀ sí lọ́mọ ti sáàbù ara wọn ebe yẹn ọkùnrin lẹ wáyé ìyà.
يا طالب المال
Àwọn ń jẹ̀rẹ̀ sí lọ ní.
دون العلم ما الشان.
Bẹ́ẹ̀ lẹ́yìn ṣe ìyàwó bẹ́ẹ̀ lẹ́gbẹ́ran lé wọn lọ́wọ́ olúwa ẹ̀ ń ṣe rẹ̀ ni ó tún ẹran rà.
يا طالب المال.
Bẹ́ẹ̀ lẹ́ẹ̀gún yẹn àwọn àjọ mi mo gún yẹn fún alájà làkẹ́ ẹ̀gún dáadáa ẹ padà tún sùn sí i.
يا طالب المال.
Àwọn ọmọ pẹ́ ń sọ̀rọ̀ ànábì kan ìrẹsì wọn ń dà sọ́ọ̀mù ni ẹ̀yìn sì wò wọ́n.
دون العلم ما الشان.
Àwa ti lọ bí mòlúdì kan rí tó ti pé àfáàrà ìlú ọ̀dọ́ yín mọ́ wa yìí tí gbàgbé. A lọ bí mòlúdì kan rí sẹ́yìn àwọn obìnrin bẹ́ẹ̀ àwọn ti ń jẹun ìyá wọn ò jẹun bẹ́ẹ̀. Wọ́n wá gbé oúnjẹ wá fáwọn ọkùnrin.
Àwọn àfa àwọn kálukú wọn kọ́kọ́ sáàfù náà. Àwọn eléyìí ọ̀ sáàfù lè mọ́ mú pẹ̀lú àwọn sáàfù làdáni. Ẹ wá dúró rẹ̀ sì lẹ́nu kọ̀ọ̀kan kú ẹ wò gan.
يا طالب المال دون العلم ما الشان.
Bọ́ọ̀ wọn bá wá tẹ owó tó lọ gbá ìyàwó kan kọ́dà fún òní fẹ́ràn ìyàwó wọn wà á múra nínú ilé àwa.
يا طالب المال دون العلم ما الشان.
Ìlú ẹyẹ ń kọrin, ìlú ẹyẹ ń kọrin, àbáwá ráìlú mọ́sọ́rì mi ti ń pè yín ráìlú àfààní. Gbogbo tá à ń fà jù látẹ̀kan ní nọ́ọ̀sì ẹ mọ̀ pa àfààní.
يا طالب المال دون العلم ما الشان.
Sheikh Muhammad Saleh Al-Miskinu Billah. Ṣé ẹ̀rọ náà ṣé miskinu tiwa àwọn náà ni? Oníkìtì pa tiwa àwọn náà ni. La ilaha illallah. Ẹ sì sáwùdá gbé lọ.
لا إله إلا الله. فالعلم أفضل ما يحوي إنسان. فالعلم أفضل ما يحوي إنسان.
Ìwọ bá yá mi kiri ọmọ wa kí ẹ wo Sheikh Muhammad Salih Al-Miskinu Billah Oníkìjìpá. Ẹ wo gan. Abájọ Alimarikazi.
Allah.
Marikazi ni.
La ilaha illallah.
La ilaha illallah Muhammad Rasulullah. Mo rí èèmọ̀ ní ìlú ẹ̀ ń kọrin yìí lónìí.
La ilaha illallah.
Àfa ń sọ̀rọ̀ pẹ̀lú inú kan kankan yàtọ̀ sí pé ẹ mọ̀rìkàsí lèmi, ẹ àdàbíyà lèmi. Sẹ́wọ̀n báwa kan ń si èrè eléyìí wù lọ́tọ̀ nù wa? Àwọn èrè kan bẹ́ẹ̀ nù wa táwọn ń si èrè eléyìí wù. Ẹ àdàbíyà ní àwọn sọ̀rọ̀ sí ma o kádébẹ̀ kàkà sálámà sọ́mọ́lá ní asalaamu aleykum ọlọ́mọdé ayé wíwẹ̀ mọ́ wọn lọ náà nù ní inú kílẹ̀ lọ sí. Ẹ fẹ́ràn àwọn ẹ̀sìn lọ kó o kúkú má lọ. Màwárí mọ̀ nílùú ẹ̀yẹ ńkọrin Ahmed Labib èèmọ̀ nílùú ẹ̀yẹ ńkọrin. Asheikh Alhaj Muhammad Saleh El Miskinu Billahi Oníkìjìpá tèmi òun náà ni Alimarikazi òun ní wà rahaba wa látàárọ̀ báyìí.
La ilaha illallah.
Afa Saliu, gbogbo mi yóò tẹ bá lọ láyé ẹ ní kábù.
ومن هوى المجد دون العلم آخره.
Wọ́n bá ń gbé ẹ̀wò kéwú, ẹ̀wò kéwú, ẹ wá wo Muhammad Saliu lẹ́yìn ńkọrin.
ومن هوى المجد دون العلم آخره.
Wọ́n bá ń gbé ókéwú inú rẹ̀ tún wá dá sí ntókè. Ẹ má bọ̀ lẹ́yìn ńkọrin, ẹ wá wo Sheikh Saliu.
ومن هوى المجد دون العلم آخره.
Àwọn tó bí Sheikh Saliu Alimiskinu Billahi, ah, wọ́n mọ̀ ọ́rọ́ mọ́ bí.
هم وغم وتسليل وخسران.
Gbogbo oníkéwú ní bàbá lábẹ́ tẹ́tì yìí, ẹ pa pèmí èsàrà yín, ẹ̀yin èsàrà wa, ẹ pátì bẹ́ẹ̀ bá fẹ́ ní lárí láyé.
هم وغم وتذليل وخسران.
Ọmọ Musa bàbá olóróró ń sọ̀rọ̀ Ọlọ́run fún yín, bàbá olóróró.
ومن هوى المجد دون العلم آخر.
Àfa àtọ́ba ni ẹ má sì ṣe ẹ sọ fún pé olè ní ọjà.
ومن هوى المجد دون العلم آخر.
Àfa àti bá ń gbé iṣẹ́ tó gbé lọ́wọ́ ní sí Ọlọ́run ní ọ̀ka ara lómi ń ṣiṣẹ́, ẹ wí fún pé yóò ṣe 419.
ومن هوى المجد دون العلم آخر.
Sheikh Saliu Alimiskin Billahi Alimarikazi, àwọn alábàpàdé lẹ́yìn ńkọrin yìí, ọbẹ̀ dàbí pé awwal marra tẹ̀mí ọ́ pàdé wọn ni.
Allah.
Ẹ wá wo inú kan kankan tá a bá fi pàdé wa, àkọ́ wọn kéwú wa. Ẹ̀yin àfa àtọ́sẹ́kù, ẹ wòran lára èmi àti Sheikh Saliu lónìí, ẹ wòran wa.
Allah.
Àkọ́ ń kéwú o, ẹ wà kọ́lé tó ṣe.
Allah.
Ìwọ òsì ké nǹkan kan, wàhálà rẹ sì pọ̀, gbogbo onúlé lọ dàrú tán, àní màá túlé, màá túlé yìí. Ah, ikú bọ̀ wá tú ọ náà.
رأيت العيش يطيب العيش أن تلقى لبيبا.
Ìlú ẹyẹ nkọrin wọ́n pè wá, wọ́n ní a wá sọ ọ̀rọ̀ nípa mòlídì.
غثاء العلم والرهي مشيب.
Bá a bá débi mòlúdì tá a bá ń sọ̀rọ̀ ọmọ kíkó àjẹbí, ẹni bá ní à nǹkan ṣe wọ́n ní ọ̀rọ̀ mòlúdì wọ́n pè wọ́n sí ọmọ kíkó wọ́n tún lọ bẹ ẹ wá ibo ń tọ̀ wọ́n ní pé o ò ní làákàyè, ìwọ gan lọ dààmú. Ọlọ́run tó ní Súratul Bákárà, mo fẹ́ bí láyìn mélòó lè sọ̀rọ̀ màálù, ó sì sọ ní Súratul Bákárà, súra màálù, láyìn mélòó láàbí sọ̀rọ̀ màálù, ó ń bá nǹkan mi lónìí.
حبي لغيرك يا محمد باطل.
Ajẹ́kùnmọ́bí Ọlọ́run tó ní Súrátù Náhálì, súra oyin, ẹ wá lọ wẹnu láyìn tẹ sọ̀rọ̀ oyin, ń bá nǹkan mi lọ ní.
حبي لغيرك يا محمد باطل.
Ṣé sálì alimiskin bilayi, Ọlọ́run ní a Súratul Ankabutu, súra aláǹtakùn, láyìn mélòó kí ló fi sọ̀rọ̀ aláǹtakùn, ń bá nǹkan mi lọ tiẹ̀ ni.
حبي لغيرك يا محمد باطل يا من أتاه الوحي جبريل.
Ajẹ́tùmọ̀bí bá a ti bá Ṣéhù Sálíù alimiskin bilayi lẹ́yẹ ńkọrin yìí ní táwọn bàbá wọn máa ṣe lòún ṣe o.
Allahu akbar.
Inú ẹbí tí Ṣéhù Sálíù ti jáde, bí wọ́n ti ṣe ní lẹ́yìn tí ṣe o.
Allah.
Èyí ń ṣẹ̀ṣẹ̀ kọ́, o lè ṣẹ̀ṣẹ̀ kọ́. Inú ẹbí tábà ti ní kálukú yóò hùwà ẹ̀. Ọlọ́run ẹlòmíì inú ẹbí tó ti jáde, ẹbí kó purọ́ mọ́ yàn, ní tí ó ṣèyàn kó ní í ṣèyàn, ẹni tí ọ̀kan lẹ́sẹ̀ kọ́ lẹ́lẹ́sẹ̀ kan ni. Inú ẹbí tí wọ́n ti bí yìí nù, ó kọ tí èsè yàn kó pè yàn. Ìwà kálukú nú ẹbí rẹ̀ ni ó wù. Abáwa Sálíù alimiskin bilayi lẹ́yìn kọrin, mo bá yín dúpẹ́ nú ẹbí tẹ́ ti jáde.
حبي لغيرك يا محمد باطل.
Ojúlé kọ̀ọ̀kan lẹ́yìn kọrin yìí tọ́jọ́júlé ojúlé àwọn àfa, Ọlọ́run oníjọ́ dahoro.
يا من أتى الوحي جبريل.
Ẹ̀ ń gbọ́ mórìdì náà la wà.
يا من إذا ما قلت طاب مقاله.
Ẹ̀ tí wọ́n bí mí náà mo fẹ́ wí.
يا من لأجلك الشرف تنزيل. يا نجل يا نجل عبد الله يا خير الورى.
Wọ́n bí wọ́n là fẹ́ wí. Ajẹ́tùmọ̀ bí mo lọ fẹ́ kí n yà sí náà. Bọ̀ ìwọ kàn yin ànẹ́bì ní ààrẹ ni pé sallallahu alayhi wa sallam.
يا نجل عبد الله يا خير الورى.
Ànẹ́bì ní jẹ́ bẹ́ẹ̀.
يا من بنورك أطفئ القنديل.
Gbogbo yẹn ló sì fẹ́ rí ànẹ́bì àfàwà Sálíù al-miskin billahi.
العين تطمع أن تراك لشوك
Bọ́ọ̀bá ni a máa ó sọ orí bó ti ń wí ni ara ń tìyàn. Ah, Ànẹ́bì Muhammad.
العين تطمع أن تراك لشوك
La ilaha illallah.
لك يا محمد يا له تفصيل.
Ẹ dákun ní sallallahu
لك يا محمد يا له تفصيل.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ sì bá ń parí ẹ̀.
بسم الله الرحمن الرحيم.
وما أرسلناك إلا رحمة للعالمين.
وما أرسلناك للعالمين.
Ẹ wo àyà kan yìí, àyà kan yìí ni wájú àtọwọ́ bọ̀.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ìwà dàlúrú ọjọ́ ànábì èyí ṣe tọ́ dàlúrú. Ìwà fọ́ mọ́sálásí ọjọ́ ànábì kọ́dà yìí sọmọlẹ́yìn ànábì, ànábì ò fọ́ mọ́sálásí.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Èmi Ọlọ́run ìran wà ànábì ní kankan, kò sí kankan tí mi rán ọ àyàfi
إلا رحمة للعالمين.
Ẹ̀yin ẹ̀yẹ́ ń kọrin, àánú ni mo ní ká ànábì ọwọ́ ajẹ́ fáyé ayé, àánú mo ní ọwọ́ ajẹ́. Ẹ̀yin olówó wa tó ní ìjẹ́ ṣàánú mọ́, ẹ sì lọ Mọ́kà, omi lóhùn ṣe làbẹ́kà làwọn ọmọ làbẹ́kà ńlọ bọ́ sí líláfi olùsì.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ẹ̀ẹ́mẹ́jẹ wọn ni wọ́n tà wá fún ẹ̀ márùn lòmí ìta ọlọ́rẹ̀ o lọ́ba kúrò lórí kíní kò sí tàwa fún mọ́ mọ́lẹ̀ rà ẹ wà wọ́n ti ń darí Nàìjíríà, ẹsẹ̀ ń rò wọ́ ọ gbọ́dọ̀ máa rákò. Ara yín náà lẹ kó bá Nàìjíríà wo tí Nàìjíríà dà ká máa ra sẹ̀mó sẹ̀mó 250 ń wá ń lọ sẹ́bí kìíní kan, agolo rẹ̀ sì kan láàyè 1,000 agolo rẹ̀ sì kan. Ẹ̀yin tẹ̀ bá ṣe bísínẹ́sì ẹ̀ lè mọ gbogbo tí ń sọ.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ẹ̀ sì kékùrá.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Bàbá rẹ̀ bàbá àgbà gbogbo olú ẹ̀yìn kọrin mọ́lídìí ànábì là ń ṣe yìí. Ọlọ́run wá lóhun ọ̀rẹ́ ní kankan, àánú ló ní kó wọn fún wọn. Bí ẹ bá sọ lánàbì tọ́jà àánú fún wa, sáà ti lo ayé gbóni ó ti gbó. Ìjọba àná bóbìnrin ọba rí nǹkan oṣù mọ́ lọ sọ fọkọ ẹ̀. Bàbá jí lónìí báyìí báyìí pé lónìí ó yẹ kó rí nǹkan oṣù lónìí. Kò rí ní wọ́n ń dọ̀la akásùbà tán orí tọ́sẹ́ tọ́sẹ́ gbùrú yóò sì lọ kí ọkọ ẹ̀. Aláàjì mo ti wá wòye lẹ́ẹ̀kan mo ti fẹ́ ṣe ẹ̀sìn bá lọ́wọ́ tọ̀ alihamudulilayi. Ọyẹ òmí ò ní ọyẹ kí n rí nǹkan oṣù mi ò ìyìn wá rí èyí tí ò rí inú ọyẹ kí n rí nǹkan oṣù mi ìwà rí o. Àwọn Aláàjì náà wà dáhùn pé tó ọlọ́mọba sáyẹ̀nsì tó bá dọ́mọ́ ọlọ́mọ sàjà bímọ rí kò sí má láyé. Àní Síkírá olóyún olóyún.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Níjọ́ àlìkí a máa ríran o, ọ̀pọ̀ nínú àwọn ọmọ ẹlòmíì tẹ́lòmíì ń kó ma tí wọ́n gba gbogbo eléré tí wọ́n sèrè ti tán pa màálù ọmọ yín kọ́ ó níjọ́ àlìkí a máa ká tó dá gbogbo ẹ̀ mọ̀.
وما
Wọ́n kàn jẹ̀rẹ̀ sí jífà sí yín lọ́rùn ni. Àwọn obìnrin mẹ́ni ọlọ́mọ, àwọn obìnrin dẹ́ni ọlọ́mọ mọ̀. Ẹlòmíì ń ṣe wàhálà lórí ọmọ lọ nísìnyí gbáà òun kò ní márùn náà wọ́n ń kó bí Isiaka, Lamidi, Rasaki, Sehu, Murisiku. Àwárí Murisiku nìkan tó ń mú gbókìhun ńlọmọ àwọn Aláàjì.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ẹ ṣàánú ara yín, ìjà ṣàánú mọ́. Àwọn aláṣẹ Nàìjíríà àánú wa dà lára wọn. Ẹni òru Nàìjíríà lọ́wọ́ àánú wa dà lára rẹ̀. Kọ́dà bó ti ẹ̀jẹ̀ pé wọ́n ti bà gbogbo ẹ̀jẹ̀ pátákì Tinubu tó dé. Òun náà ètò ní o tún fowó ewé. Òun náà lóun yọ sọ́bsidì, wàhálà dé. Bẹ́ẹ̀ kó báyìí tí wọ́n gbogbo nǹkan ní ọ̀wọ́n láyé. Bẹ́ẹ̀ kó bá ti lé wọ́n báyìí gbogbo nǹkan ní ọ̀wọ́n. Àánú dà, àánú ni mo sì fà nẹ́bì ṣe fáyé.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ẹ̀yin ọlọ́lá, ǹjẹ́ ṣàánú mọ́? Ẹ̀ rántí páànù ni ọlá ni ó bọ́ lọ́wọ́ yín jọ kan. Ẹ̀yin onípò, ǹjẹ́ ṣàánú mọ́? Bẹ́ẹ̀ ni ipò ni ó bọ́ lọ́wọ́ yín jọ kan. Wà máa.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ìjọ láàánú mo bí ọ́ léèrè ni ìwọ náà wo tó rí mọ́nú ilé. Ẹni tó dáa fọ́mọ tiẹ̀ ó sì ń gbé rárá àfi kí gbogbo ọmọ inú ilé ọjẹ́ bákan náà. Ọlọ́run lọ́mọ bí ọlọ́ọ̀rí nǹkan náà mọ́. Èyí tó lóun kàwé náà tá a tún máa pa àmọ́ fọlá rẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn nínú ilé ẹ tún sọ dídàkudà. Ẹnìkan kan ọ̀rẹ́ rìn, òun kàn rẹ́rìn ni ntẹ́ ẹ sọ dànù. Gbogbo ẹ̀yin tẹ́ ní nǹkan lọ́wọ́, ẹlòmíràn aláfi tó ń bá gbá igi ọdún létí báyìí yóò sì pààkó ẹ ọ gbádùn. Oògùn náà lọ́pọ́nlé tó báyìí. Oògùn tó yẹ pé tó ọba sọ fún wọn tí lò fáwọn ọmọ yẹ̀yẹ́ ọba oògùn òsì tó kó kalẹ̀ mu réèkì làwọn ọmọ máa fi jábá yìí pé àkùnmọ̀ táwọn alájẹ ń belé yìí ṣe nísìn lòun ń sunmi látàárọ̀ yìí, wọ́n máa fi réèkì já gbogbo ẹ̀ dànù ni. Ìwọ yìí ti sẹ́ lọ́hùn ó ti lọ, ó jìyà tó ṣe kalẹ̀ ni. Ẹ pa ogbó kìíní tì kẹ ẹ mú tẹ̀sùbá kẹ ẹ súnmọ́ Ọlọ́run tààrà. Èèyàn dọ́ máa dọ́rin àti nǹkan kan ó tún wá lè mi òun wà dó ìjà mọ̀kí ọ̀dà àmúni. Ọdún mẹ́kìnní ọdún ọlọmọ ọdún 73, which is 73. Ètò wa ní Ghana àyíbá dákun kìnní tá a máa kójọ ńjọ́ òun máa fẹ́ kójọ nísìnyí. Kí ló fẹ́ kójọ? Ọmọ ọdún 73, kí ló fẹ́ kójọ? Ọ̀sán palẹ̀ mọ́ bó ti ní bá Ọlọ́run dáadáa náà ni.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Inú ilé mi àwọn ọmọ sápò nulẹ̀ ni wọ́n sápò nulẹ̀ pápátá, kálukú fi lélẹ̀ fún wọn torí pé wọ́n jẹ́ wọ́n gbérí, torí pé wọ́n jẹ́ wọ́n níláárí, torí pé wọ́n jẹ́ wọ́n jẹ́yàn. Wọ́n wá ń pè inú ilé àwọn ní ọ̀sẹ̀ ni wọ́n níláárí, ìwọ gán òní ni là ń bá túká fún wọn lé. Wọ́n wá ká àwọn nìkan ní ilé àtàwọn ẹran. Wọn wá gbọ́dọ̀ gbọ́ kátẹ́gùn ọkọ̀ lulẹ̀kùn. Bàbá tó wọn nìkan kùn ilé máa gbé múrí àwọn ẹran wọn wà dá lóhùn. Múrí kọ́ o.
وما أرسلناك
Àwọn ni mo fi ọ̀sẹ̀ fáyé ìwà ní Muhammad.
إلا رحمة للعالمين.
Àwa àfa ìjà ṣàánú mọ́. Bẹ́ẹ̀ ni àánú bá a bá yẹ wà nẹ́bí àwa àfa làánú làátún ṣàánú. Ọlọ́lọ́mọ iye ọmọ tá àfa mi kọ́ kéwú láyé tí ọgbà kọ́bọ̀.
الله.
Ẹnu wọn lèmi yìí náà bàbá òun wà sí àgbáyé. Èmi ń sìn gbogbo ibi tí ń bá ń lọ lèmi lọ. Èmi náà ní mọ́jà nẹ́sì ọgbà kọ́bọ̀ lọ́wọ́ àwọn tó bí mi.
الله.
Kéwú la ké lọ́fẹ̀ẹ́ yìí. Àwa tó ní ìjà ṣàánú wọn.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Àánú tó kù lọ́dọ̀ àwọn sùmùrà àwọn wọn jòkó lọ́ọ̀kan ọmọ bíi 30 lè wà lọ́dọ̀ mi. Àwọn ìyá ọ̀wá máa láti bí ọdún 6 àti mú lọ́dọ̀ àfa. Àfa ní ń sáré àti jẹ, àfa ní ń sáré àti mu, àti wọṣọ, àfa ní àwọn sùmùrà nù. Kọ́dà àfa ní òtún aláwà nínú. Àwọn àjọjọ́ bá ṣe wòlímọ̀, àwọn ọ̀tọ̀ Ọlọ́run ìyá wọn ni ọwọ́ ayá gèlè wa bíi mọ̀ ọpẹ́. Wọn wà lóòdù ọkọ̀ wa. Àmọ́ àánú ń bẹ lọ́dọ̀ àwọn àfa àwọn bá pé gbogbo owó àti bí ọdún 8 tẹ́ ẹ ti lọ ẹ̀sán. Àmọ́ àánú pọ̀ lọ́dọ̀ àwọn àfa.
وما أرسلناك إلا رحمة للعالمين.
N kò fi kankan náà wà ní Muhammad sáyé tó tayọ àánú.
صلى الله عليه وسلم.
Àánú la wá wá nù ayé láàrin báyìí. Kò sí lọ́dọ̀ àfa, kò sí lọ́dọ̀ olówó, kò sí lọ́dọ̀ àwọn òjòyè, kò sí lọ́dọ̀ ọba, kò sí lọ́dọ̀ ẹnìkankan mọ́. Àánú ti kásẹ̀ ńlẹ̀. Ọ̀dájú ni wọ́n ń darí ayé lọ báyìí, ọ̀dájú. Bí ọba wa ṣe bẹ́ẹ̀ kọ́ mọ́ tán ìyá rẹ̀, kọ́ tán bàbá rẹ̀, kó lóun ní ilẹ̀ mọ́ wá fẹ́ kẹ́ wá wo bàá mi kó tó di bá máa ṣe nǹkan bẹ́ẹ̀. Wọ́n sì gbé bàbá dọ̀ wọ́n fún bàbá ní kinní kan jẹ, bàbá bá sùn lọ. Àṣẹ́rìn èèyàn ni wọ́n fẹ́ lò, wọ́n sì rẹ́ ẹran tán bàbá.
Ẹ̀yin bàbá wa, bọ́mọ yín bá ti ní bàbá ẹ wá lọ wọlé ẹlẹ́ẹ̀lọ́.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Torí pé owó owó lọ́mọ aráyé ń wá. Ah, bàbá tó bìyàn sáyé, wọ́n wá rẹ́, wọ́n rẹ́ ẹran nítan bàbá. Ẹlòmíì ló gbé bàbá wálé. Wọ́n wá bí bàbá léèrè pé sọ́mọ yín náà ni, ó lèmi náà mo bí fún ara mi. Ọmọ náà ti sá lọ, wọn ò rí mọ́ báyìí. Ẹ wá rẹ bàbá tó bìyàn kéèyàn. Ẹ̀yin Aláàjì, ẹ dákun bẹ́ẹ̀ bá sùn, ẹ máa tilẹ̀kùn gbáyìngbáyìn.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Níjọ́ àwọn àná ni èmi mo bí, èmi mo bí, kò ní sábúrú fún mi. Níjọ́ àwọn àná nù o. Àwọn ọmọ òde òní àrí owó òun ni wọ́n ń sá. Ìwọ tó bá bá nùpọ̀ rẹ tó rí pé ó ti lọlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan, má wulẹ̀ wá kí àwọn ọmọ òní. Níbi ẹ̀yin ti sùn pẹ̀lú wàhálà wọn ti rẹ̀ làjì ńbẹ̀. Ìwọ tó bá rí pé nǹkan kan ń jẹ ọ, tó bá rí pé ẹsẹ̀ rẹ ń pàpò, ọmọẹni tí ń bọ̀ ọ́ ha, ìwọ sì kọ́ lọ ọ́ ha, má wulẹ̀ dààmú. Tàtẹ́lẹsẹ̀ wọn ni wọ́n ha wá, èyí ò mọ níwọ̀n. Ẹ̀yin ẹ wá sọ̀rọ̀ ayé, ayé ti wá ta kókó ọ̀sánú mọ́. Ọmọ àṣàánú àwọn tó bí i. Àánú wa ń tẹ́ báyìí. Ọmọ mi ń jọ wọn àná tó bá lọ òde bíríkìlà tí ń bá ń bọ̀ wá, yóò wá ya ọjà, yóò ra gbogbo nǹkan, yóò gbé wá fún ìyá rẹ̀. Òde bíríkìlà lọ́lọ́ látàárọ̀ tí wọ́n gun àjà bíi mẹ́jọ tí wọ́n ṣe dẹ́kìnì tó ti rẹ̀, yóò sì ya ọjà, yóò ra ta, yóò rẹ̀ ẹran wọn tọ́lọ́ nbá ní yóò rà. Mami, ẹ gbà kẹ́ ẹ ṣe káfí rí nǹkan jẹun lálẹ́ yìí. Kí ló wá kù? Kò sí mọ́. Nígbà wọn gbọ́kadà léyìn lọ́wọ́, ọ̀kadà bàjáàjì tó torí gbọ́kadà bàjáàjì tuntun ní tó wá fọmọ bíi mẹ́rin lóyún lórí ọ̀kadà bàjáàjì ẹyọ kan. Kọ̀ wá ṣàánú máa wá, àánú làwọn bà nẹ́bí sí fáyé.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ọlọ́jẹ̀jẹ̀ á tètè dáhùn ká máa lọ.
ما فرق بين علماء الأمس وعلماء اليوم؟
Afa Saliu alimisikinu bilahi ní tí wọ́n bí wá bí mólídìí yìí nù. Kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn àfa àtàná àtàwọn àfa àtòní? Ẹ gbọ́ palaba ọ̀rọ̀ ní ìlú ni ẹ àwọn àfa àtàná àtàwọn àfa àtòní. Ta ló tiẹ̀ béèrè irú béèrè yìí náà? Ṣé ẹ mọ̀ káwọn àfa àtàná àwọn wà nìjẹ́ náà ni? Àwọn àfa àtòní á tó Ọlọ́run ò ní wu anybody. Ẹ tó eré yín ó dàrú lórí láyìn káàtì wò yìí níbi tí ẹ bá dé yìí, níbi tá a bá dé yìí tí wọ́n wo àjà àfáà mi, wọ́n sì ba orí mẹ́sàn-án láì ṣe rí òkété àjà àfáà. Ẹ wá ń béèrè lẹ́yìn kọrin pé ẹ àwọn àfáà tàná àti tòní ìyàtọ̀ wo níbẹ̀? Ìyàtọ̀ àwọn àfáà tòní tá a kọ́ bí tówó ti lè wá kí wọ́n máa dúgbò ẹlòmíì báyìí kẹ́jọ́ máa ṣe sùrùsùrù ẹ bá kọ́wọ́ lápò ẹ̀fẹ́ máa ha wá àwọn àfa wàhálà ìwọ́n máa gbà ní pẹ́tọ̀ bọ́lá tí kò tiẹ̀ nù lákùbá nǹkó tèmi bọ́lá tí kò tiẹ̀ nù ẹ ṣé àwọn àfa ẹ wà fi wọ́n wé.
ومن وارث الأنبياء منهم؟
Àwọn wo nínú wọn tó jogún ànábì? Àwọn àbá àtàná ní àbáwọ̀ àtòní. Àwọn wo ló wá jogún ànábì? Tí wọ́n bá wọn àfa ni wọ́n jogún ànábì o. Àwọn wo sáwọn àtàná ní àbáwọ̀ àtòní? Kí ló dé? Kí ní ìṣe báyìí? Sáwọn àtàná ní àbáwọ̀ àtòní.
فرق بينهما شتان.
Ẹ mọ̀ nípa.
فرق بينهما شتان.
Ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn àfa àtàná àtàfa àtòní ó yàtọ̀ pọ̀.
لا يستويان في التقى.
Wọn ò ṣe déédéé ara wọn bí bẹ̀rù Ọlọ́run. Ta ló bẹ̀rù Ọlọ́run mọ́nú wa?
Àwọn àfa àtàná ní tí wọ́n bá rí ni wọ́n jẹ. Bẹ́ẹ̀ bá kan oúnjẹ tó ọmọ kéwù mi ò jẹ, tẹ́ bá kọsẹ̀ bá oúnjẹ ọmọ kéwù mi ẹ pé èé wọ́n nìkan yóò kí wà lẹ́ẹ̀kọ́lá kò yí omi yóò tún jẹ sí. Àwọn àfa àtàná wọn ẹ̀kọ́ gbóná wọ́n gbélé láńtà mọ́ínmọ́ín àtàná òun náà wọ́n jẹ tí wọ́n fi mú kọ́. Wọ́n wá ń bẹ lóhùn njọ́ náà, wọ́n bẹ lóhùn pẹ̀lú tí wọ́n jẹ ní Ọlọ́run sì ń pé ájì sàká tó béèrè ní, ájì sẹ́wù tó béèrè ní. Àwa tò ní wá ń jẹ, à ń jẹ pando pẹ̀lú pẹ́pẹ́yẹ, à ń jẹ ráìsì àtẹ̀wà pẹ̀lú tọ́kì, gbogbo nǹkan sàwámà gbogbo ẹ̀ la jẹ tán. Àwa bẹ lọ́hùn fá Ọlọ́run ní rárá kò sí tẹ̀ ń béèrè.
لا يستويان في التقى.
Èyí tẹ̀ ń bẹ àwọn afá aládùúgbò lónìí bí ìbá ṣe pàníyàn tí yín tọ́lọ́wọ́n ọba ń wò ìbá ti gbàdúrà yín láyé pé àníyàn ti wà ní ewu àdúrà yín ọ̀pẹ lẹ́nu géètì níbẹ̀ ni ó jẹrà sí. Àmọ́ Ọlọ́run ń wò yín ń wo àníyàn yín lọ́lọ́run fi ń gbà.
وفي العبادة.
Ṣé bí ẹ̀sìn lẹ́ẹ̀fà àwọn tànáwé àwa tòní ẹ̀sìn wo làwa tòní ń tàǹtẹ̀ àní wọ́n da ọtí sínú báàfù wọ́n mú wọ́n ní sẹ́wù ní kò ṣe kankan sáwọn àfa àtàná ṣerú ẹ̀ sáwọn àfa àtàná ṣerú ẹ̀.
وفي الإيمان.
Nínú ìmánì ká gbọ́ lọ́wọ́ ọba gbọ́ ká má fi kankan mí kún mọ́. Inú wa ní ìníyàwó ní káwọn àfa kọ̀ọ̀kan gbogbo wa yìí láti rí mi ká máa bọ́ ta kán máa tú àpò wa ẹ bá àdó lápò àfa mi àdó. Ìmánì wa dà kí làdó òun ṣe fún ọ ńjọ́ tó ń bẹ nínú oyún ọ̀sẹ̀ kan tó o gbé àdó o gbé sápò ńgbà náà. Ọ̀fọ̀ tí ń bẹ lẹ́nu àfa mi ìtẹ̀ bá ká máa ó ju ta sípa Ọ̀yọ́ lọ. Sáwọn àfa àtàná ṣe bẹ́ẹ̀.
وفي التوكل.
Kágbára rí Ọlọ́run àwọn àfa àtàná wọ́n ti lọ wọ́n ti lọ tèfètèfè. Àwa tó ní àlè bá wọn.
وفي القناعة.
Wọ́n fi kan náà níbi ká yá ayọ̀ ọkàn àwọn àfa àtàná ti ṣáájú lọ. Àwọn ọ̀yá ayọ̀ ọkàn wọn lónìí la fi ń lọ ọkànlẹ̀kùn wọn jẹ́ arú pé ó yẹ ká ṣe irú àdúrà báyìí fún yín. Màálù funfun méjì náà lẹ́ẹ̀pa ayọ̀ ọkàn ní òsí. Ayọ̀ ọkàn ní òsí ni wọ́n fi ń pè àfa yẹn 419 ni. Ayọ̀ ọkàn ní òsí ni wọ́n fi ń pè màá fún yín lọ́mọ ẹ̀ bí ọmọ bẹ́ẹ̀ bá délé tèmi wọ́n ń tànú lé yín ni. Ayọ̀ ọkàn ní òsí.
وفي الورع.
Níbi kásá lè jẹ́ kásá ilẹ̀ jẹ́ yàtọ̀ sí kábọ́ síbi àtà ká máa sa àtàjẹ́ o kásá nǹkan jẹ pé ah ntọ́ bá mọ́ ni mo fẹ́ jẹ ìfẹ́ jẹjẹ kú jẹ àtó wọn wọ́n ti lọ.
وفي الاستجابة الدعاء.
Níbi ká bí Ọlọ́run kọ́ lọ́wọ́ gbé bẹ́ẹ̀ tí ń bẹ̀ mí ní kó tó di pẹ́ǹde ń ó ṣe nǹkan náà ebi ńlọrin kan yìí náà ni bàbá Aláàjì àgbà ní gbogbo àfa ni wọ́n ń geri mímbà ni wọ́n ń bẹ lọ́wọ́ omi lọ́lọ́run ọ̀dáhùn lọ́kàn àwọn Aláàjì àgbà ni wọ́n bọ́ bẹ̀ báyìí ẹni ẹ bá rí ẹ rí wọ́n pè wọ́n ní pé tọ́ Aláàjì Kàmọ́rù ẹ ṣàánú wa gbogbo àdúrà dá sí tán òjò ọ̀rọ̀ o bàbá sì bọ́ sórí mímbà ni wọ́n ní wọ́n Ọlọ́run èmi Kàmárù Díìnì wọ́n lá pé n kò sí obìnrin olóbìnrin lásọ wò rí lẹ́yìn àwọn tèmi. Wọn ò tí ì délé dágùn sàlẹ̀ ọjà òjò rọ nọ́nsẹ̀nsì. Kéèyàn wá pé wọ́n wá kó àjọ fún pé Buhari ìwọ ni ọba wa nù Ọlọ́run ó fóun tún fogójì ọdún kù kò ní sógun.
لأن أكثرهم زهاد.
Ìgbọ́n tó wí.
لأن أكثرهم زهاد.
Torí pé ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfáà àtàná tẹ́ ń béèrè pé àti tòní ìyàtọ̀ wo níbẹ̀ láàrin wọn ni ìyàtọ̀ jura wọn lọ nǹkan gbé nǹkan mi làwọn àtàná ọ̀pọ̀lọpọ̀ wọn zohadu ni aráyé sá.
لا.
Àwa ń wá ayé nísìnyí à ń wá ayé o. Tẹ́ ẹ bá ka àwọn àfáà mi ní hòtẹ́ẹ̀lì ọtí tí wọ́n ń mu oògùn tó kiri tẹ́ǹtì sísàlẹ̀ tí wọ́n ń yọ láàrin ara wọn tí wọ́n ń wá ayé pẹ̀lú nǹkan dúdú àfáà tí wọ́n ń dà síkùn. Ẹ máa wò ó inú ní ọ̀pá àfáà mi inú kèèyà ni wọ́n ti jẹ ìjẹkújẹ síbẹ̀. Ẹ wá ń gbé àwọn àfáà àtàná àwọn tá a fẹ́ gun ọkọ̀ tí irú àwọn Tinubu ń gùn Iṣẹ́ kí ló ń ṣe tó fi gun ọkọ̀ tí Tinubu ń gùn tọ́yàtọ̀ sólè 419? Bàbá wa ní gbogbo ẹ̀ ní ẹgbàgbé ni pé padà dàálẹ̀ ẹ̀ máa lọ náà ni. Àwọn tó ní jù yín lọ tí wọ́n ní lọ́nà àláàlí, àwọn dà wọ́n dàálẹ̀ wọ́n lọ ni. Tó.
لا يسرون الدنيا.
Ẹ̀yin ẹyẹ ń kọrin ìbéèrè yìí, àwọn àfáàtà náà sáré, wọ́n sáré ayé, sáwọn ọmọ sáré ayé nìyí. Wọ́n pẹ̀lú mi wá sí, ó ti ní kọ́mọ kan lọ wà bẹ́ẹ̀ kalẹ̀ ẹ̀ ló ṣé gbogbo ẹ̀ ti pé. Àwọn ọmọ wa ní ayayaya, ó ti kún. Sẹ́nitọ́ kínní wà ń jòkó, ẹ sẹ́nitọ́ kínní wà ń jòkó, mínísítà kínní wà ń jòkó, ń ṣẹ̀ṣẹ̀ wá ń bọ̀ wá. Sáà àfáàtà náà ṣe wọn ni wọn ò wá ayé kì. Náà.
بل أكثرهم فلاحون.
Ọ̀pọ̀ ń bá àwọn àfáàtà náà tẹ̀ ń béèrè, bàbá ìmọ̀ọ́mọ́ gbà fún gbẹ́yẹ ń kọrin. Ọ̀pọ̀ ẹ̀kọ́ ọmọ ìyá mi, ọ̀rọ̀ wọn jọ da fún ọ. Ọ̀pọ̀ ń bá àwọn àfáàtà náà nì, kí ló pe wọ́n?
فلاحون.
Àgbẹ̀ ń bẹ́nu wọn, wọn ò jẹjẹ kújẹ ní wọ́n bá kọ́ mọ nkéwú tán báyìí, wọ́n sì gbé kẹ̀kẹ́ wọn, wọ́n sì fọ́ kọ́ àtàdá sí lẹ́yìn, wọ́n sì ń lọ ní oko lọ́dá kó wọn. Àáfàá ni wọ́n, àmọ́ wọ́n fẹ́ bá Ọlọ́run pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Allah.
Aláwa tó ní pé ntọ́lọ́wọ́n bá ṣe kó ṣe, ntọ́lọ́wọ́n bá ṣe kó ṣe làwọn àáfàá tó ní. Tẹ bá àáfàá mi ti bá ń jó kan lọ́wọ́ pẹ̀ mọ́nàmọ́ná kì í síjú ẹni tí ó pa òun mo lérí ẹ lóyún ìwọ náà ń gíwò mọ́nàmọ́ná wo ni síjú ẹni tí ó pa òun. Gbogbo táwọn kan ṣe táwọn pí ọ̀dà ọwọ́ kún ọ̀dọ̀ àwọn àáfàá láyé lónìí. Ọlọ́run ló mọ iye ìyàwó ìyàwó táwọn àáfàá jágbà lónìí. Wọ́n já ìyàwó gbà mí ní oní lọ́wọ́, ọ̀tọ̀ ni tí ìyàwó bá lọ, mo fẹ́ kọ́kọ́ mi ọmọ fẹ́ràn mi ní ìyàwó bá lọ, wọ́n sì wò pé lè pupa rògbòtò yìí, ọkọ rẹ nìkan kí ó ní ó kú lọ́dẹ rẹ̀, wọ́n gbé ní tí ó lò òun délé, ọkàrà másìkí, ó ṣe bóògùn rẹ̀, wọ́n gbélé òun lọ́wọ́ kọ̀mọ́ kó òun ó kú òun lẹ́nu. Ó rò mọ́kà, ó rò mọ́bẹ̀, òun náà ṣe jẹ. Àáfàá ní rí bí bá ń wẹ̀, àáfàá ní rí bó sùn, àáfàá ní rí. Àáfàá padà gbà á. Ẹ̀yin obìnrin, ẹ̀yin náà rọra ń tojú bọlé, ọkọ mi ọ fẹ́ràn mi, àwa mẹ́rin lónìí, èmi mo fẹ́ gba wájú, ọ padà kú òun bẹ́ẹ̀, wọ́n rún ọ̀run ọ̀run ọ̀run, ìwọ náà ó kun náà ó sùn rẹ̀.
وهدادون.
Ìbẹ́ nínú àwọn àáfàá àtàwọn tẹ̀ ń béèrè yìí. Wọ́n jù wá lọ, hadaduna ni wọ́n, alágbẹ̀dẹ.
حدادون.
Wọ́n kó àwọn ọmọ nkéwú tán dé, wọ́n sì bọ́ sínú ilé kíní agbẹ̀dẹ táwọn dé fúrufú àfáàní. Àwọn tí bá sì ń kí wọn ò ní pè wọ́n lálágbẹ̀dẹ, wọ́n pè ẹkú sí àfa, ẹkú sí àfa ni wọ́n ń wí, wọn ò pè wọ́n lálágbẹ̀dẹ. Wọ́n ní sẹ́ wọn tí wọ́n ń jẹ. Wọ́n máa wo yẹ̀pẹ̀, wọ́n máa dé kálukú mọ́lẹ̀, wọ́n máa wo yẹ̀pẹ̀, wọ́n máa ṣe 419. Níbẹ̀ nínú àwọn mìíràn tó ń wo yẹ̀pẹ̀ nínú ayé lónìí, wọn ò ṣe 419. Ẹ lè gbọ́ ẹ lọ mú 350,000 wá lọ́dọ̀ wọn láyéláyé. Gbogbo tí wọn tayọ pé ọ wà padì ẹ̀ kan, wọ́n bá padì ẹ̀ nì fi ṣe sàárà, nítorí wọn bá wá fún ọ, wá fún wa. Ẹ wù gan. Àtẹ̀yìn tẹ̀ ń dé wọn mọ́lẹ̀. Èmi ọmọ gangan wo, èmi ń ṣiṣẹ́ ni, èmi ń ṣe iṣẹ́. Buhari Musa ń ṣiṣẹ́ ni o. Nígbà mo kéwú tán tí mo ṣe gbọ́ ẹ̀ tán, mo bẹ̀rẹ̀ bísínẹ́sì ni. Èmi ọmọ nǹkan kan wò, èmi tí mo yẹ èkúté tí ń bẹ nu yàrá mi ní máa ní kí n máa wo ẹnìkan. À ń tàyàn wọn, gbogbo ẹni tí ń tàyàn láyé mọ̀ pé pàdé Ọlọ́run bí ó ti dáa. Gbogbo ilé tẹ́ ẹ fowó 419 kọ́, gbogbo ọkọ̀ tẹ́ ẹ fowó 419 rà. Ẹ yà bá ẹ lọ wò, omi ò gèrí, omi ò ta òkìtì ọ̀fẹ́ tẹ́ mẹ́jọ.
أباهم سلف.
Ajẹ́tùmọ̀ bí.
أباهم سلف بالعلم والأدب.
Sẹ́wọ̀n Sálíwù máa gbọ́ nǹkan.
لكنهم خلفوا باللين كالجيف.
Ẹ̀yin bàbá wo olóyè lẹ́yìn ń kọrin, àwọn bàbá tó bí àwọn ọmọ tí ń ṣe gbájú ẹ̀wọ̀n yìí, èèyàn dáadáa ni wọ́n.
أباهم سلفوا بالعلم والأدب.
Àwọn ti ṣáájú pẹ̀lú mímọ́ àti tìjú.
Ẹ̀kọ́ gbogbo ẹni yóò tó kéwú tí ó bá lẹ́kọ̀ọ́ òkè kankan. Bọ́ọ̀bá kéwú tọ̀ ọmọ kéwú ọmọ fún àtẹ̀dọ́ ẹ̀ ọ̀ wá lójútì ọlọ́wọ́n fa àlùbáríkà sí kéwú tó ké. Anabi tiju ni ọba òfò Ọlọ́run. Bí Jibrilu bá dé tọ́ba wá jíṣẹ́ fún anabi báyìí, anabi ó dérí kodò báyìí ni. Yóò wá dà ẹgẹ́ gbà pé ẹyẹ ń bẹ lórí anabi tá anabi ọ̀fẹ́ kó fò. Anabi yóò tẹríba fọ́rọ̀ Ọlọ́run tó déhùn.
الأحياء من الدين.
Kéwú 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 kí ló ké tí gbogbo ilé ọ̀wá jọ ó lójúmọ́. Ìwọ̀n pé bí wọ́n ti ń tu un bẹ́ẹ̀ kọ́. Àlìyírísì tí wọ́n wí ni mo lè tu ní ọ̀nà 25. Òwí bẹ́ẹ̀ wájú àwọn àbá àwọn bàbá ọlọ́wọ́ bá ní kò ní yẹ ọ́.
أباهم سلفوا بالعلم والأدب.
Ẹlòmíì ní màá tú gbogbo ìlú yìí, màá tú lù. A lọ ṣe wá sí ìlú kan, èdè dákọ̀ ọdún náà kò jìnnà sí yíyà yìí. Kọ́lá ńgbà tí ń bọ̀ nílé àwọn kan tí ń pè mí pé ẹ má wá o, ẹ má wá o, ẹ tí wọ́n bá kó yìí ó ní agbára o, ẹ lè má lọ ilé o. Mo lé ní ìwọ gẹ́tọ́ ń bá mi sọ̀rọ̀, eré ìrè ọ̀dà. Èmi ti ń bọ̀, ìlú kan la Ògbómọ̀ṣọ́ ni ti ń bọ̀, bá nà ń pẹlẹbẹ sí ìlú táwọn wí, ìlú náà jìnnà sí ní àyìn làwọn bá débẹ̀. Àṣewá àṣe gbogbo àrí kankan. Wọ́n ní wọ́n ti rí kinní kan mọ́lẹ̀, wọ́n ní ó ní ẹni ọba wá, ó rí mu ní à èmi kọ́sẹ́, èmi Buhari Musa kọ́. Gbogbo bí ó lè lèmi máa lọ, gbogbo bí ó lè mo dé. Wọ́n na àbá mi lẹ́kọ̀ọ́, ibi èmi ti lẹ́kọ̀ọ́ láti 40 something years, kọ́dà kò sí eré ọ̀dà rí. Nígbà tó pé ntọ́lọ́hún ní wíwá ni wọ́n wí fún wọn, èyí tó wáyé ṣe pálapàla bá ṣe wá sí fóun náà.
لكنهم خلفوا بالجهل كالجيف.
Ẹ̀yin àfáà tẹ́mi náà jẹ́ kẹnu yín ọ̀dọ̀ wọn wá ìbẹ̀rù Ọlọ́run òun ni ẹ̀jẹ̀ á ní. Ẹ̀yin ẹ̀yẹ kọrin ẹ̀ wá ń béèrè pé kí ni ìyàtọ̀ tí ń bẹ láàrin àwọn àfáà àtàná àtàwọn àfáà àtòní. Ó kún gbọ̀nàgbọ̀nà.
ومنهم كتاب.
Ìgbẹ́gbẹ́ àwọn àfáà àtàná tẹ́ àwí yìí tó fi ju àwa tòní lọ, wọn ò jẹjẹ kú jẹsẹ kùtáàbù ń bẹ nù wọn. Àǹtúni máa hàn sọ́ka àwọn ọmọ akéwù rẹ̀ lè pọ̀ ju gbogbo wa lọ báyìí tá a bá sì gbéǹde tán yóò sì mú kálámù rẹ̀ tó jẹun tán, àáfàá ni wọ́n sì kákò bí yẹn ti gbà tí yẹn fẹ́ fárí o, yóò sì máa hàn kan lọ. Hàn tún ní ọ̀hàn, yóò hàn ti tíra, yóò hàn ti wàhálà iṣẹ́ wọn tán ń ṣe nù. Wọn ò jẹjẹ kújẹ. Ní bá ti gbé sàárà wá fáwọn ọmọ, kì í ṣe irú àfa àwọn àfa tòní nígbà wọn gbódìdí orúkọ wá pé ẹ dákun àwọn ọmọ ní kẹ́ ẹ hà fún tọ́wọ́n pé ẹ̀kẹ́ bá dí à. Nígbà bàbá tó gbé sàárà wá sí ibi àwọn ọmọ ń gbọ́ pé àwọn ọmọ kéwù ni ẹ hà fún àwọn sàdákẹ́ ọkẹ́ bá dí à ẹni ó gbé sàárà wá àwọn gbé bá jẹ́ ọlọ́mọ ké ìdí náà sìrántà kò ní da fún yín àfa wa ìdí náà sìrántà nù tàkìmá sìrántà ìwọ̀nù Ọlọ́run ẹ bá jẹ́ kò ní wọ̀ yín nú àwọn máa ń ṣàdúrà wọn ṣépè. Àwọn àfa wa tàná wọ́n wàá dìde làyìlà, wọ́n máa mú ẹran wọn lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n sì máa fi lọ́mọ kọ̀ọ̀kan lọ́wọ́. Ẹni wọ́n bá ti fi lé lọ́wọ́ wọn tó ọ̀ya ǹdẹ máa lọlé, ńgbà ǹdẹ máa lọlé. Wọ́n ti ṣe nù àwa tòní, àwa ń gbẹ̀ràn wọnú lé lọ́nu. Àjà ẹ̀ mú ẹran ní mẹ́fà wá yọ jẹ́ nù. Èyí tó jẹ́ nù ọ wàá ṣàdúrà wàá lọ kájọ sínú ilé ọ̀ǹtàn rẹ̀. Ya Latifu, Ya Latifu, Ya Latifu, Ya Latifu. Ọlọ́run ó sì máa dá lóhùn pé eré ẹ̀ ló yí pẹ̀lú oúnjẹ àràmù tó jẹ yìí náà. Yà lọ mú sèfì ẹ̀ ń sà tíráfìlì káfí pẹ̀lú aṣọ àràmù, aṣọ tó ṣe pé àlè ló fi ránṣẹ́. Àgbà pásítọ̀tù mọ́kà àti àgbà pásítọ̀tù mọ́kà à ń tò ń bi ilé abẹ́rẹ́, àwọn yẹn ti bẹ̀rẹ̀ sí ní yàrá wọn lálẹ́. Alára bá mi alájà yàwó yàwó wọn gbàǹdì wa lérí àlọ́ mọ́kà alára bá mi. Àìdánwò bóyá bàálù ọjà àbí òní já èèmọ̀ o, ẹ wo tán fi bẹ̀rẹ̀ ọfọ wọn gba tán wá pé láàyè ó tiẹ̀ kó nǹkan bẹ́ẹ̀. Ẹ wọ àwọn Alájì tí ń lọ Mọ́kà, ẹ wọ àwọn alájà tí ń lọ Mọ́kà, àwọn adó ọ̀hún tó omi ń lọ sí pé ẹ máa kéwú dáadáa yìí obìnrin tẹ́ ẹ bá lọ Mọ́kà kẹ́ ẹ máa sàṣàlátù. Ẹ̀yin ọkùnrin mi náà tẹ́ ń wá Mọ́kà ẹ kọ́ kéwú náà o. Adánwò à ń tà wá bọ̀ kán ṣépè mọ́ ya kú òun wájú ẹ̀ lábẹ́ kọ́ lọ́mọ lábẹ́ ká iṣẹ́ àjà wọn ló gbé lórí ibú.
ومنهم كتاب.
Ọgbọ́n kan.
ومنهم يسجهون.
Ń bọ̀ àfa wa Saliu Alimiskin bilayi kí n tó pariwo àti mi, àwọn wo la fẹ́ gbowó lọ́wọ́ wọn? Tọ́lá yé ń kánjú náà o, wọ́n lè máa délé ẹ̀kọ́ kan torí mo ti wojú agbo ìrí bàbá kan mọ́, bàbá ilé àwọn Sàràkí wọn ìrí mọ́. Ẹ dákun wọn fún mi. Alhaji wa Muhammad Ọlọ́run Tóyìn, àwọn dà? Àwọn náà ti lọ. Alhaji Abdulrasheed dà? Máa bọ̀, máníjà nù. Ẹ ṣe mítìnì dáadáa o, ẹ dákun. Ọmọ tó ń jẹun fa. Wọn láwọn àti ajétúmọ̀ bí bàbá láwọn méjèèjì. Wọ́n ní kẹ́ ẹ dúró tíra yín, wọ́n ní ẹ dúró tíra yín báyìí. Ẹ dúró, ẹ dúró tíra wọn. Wọ́n ní ẹ kí àwọn ń gbà táwọn dé, àwọn náà wá fẹ́ kí. Jàmọ́ sì ṣe ṣe é wù. Bẹ́ẹ̀ máa káwọn àbá àwọn ọjà nínú èéná ó lu oṣù lẹ́lòmí. Àwọn ń gba owó nìyí ni o. Bàbá ìmọ̀mọ́ àgbà ń náwó ni o. Wọ́n ní báyìí tí ń gba àwọn kẹ́ ẹ máa kà á. Ẹ máa gbé fún tó débẹ̀ tó dọ̀mù yẹn.
صلاة ربنا سلامي عليك دائما بل يموني وإنك الفضل في المقام